QHTV, QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV, Accra and beyond.
Àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, ọlọ́pàá sọ̀rọ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọlọ́pàá sọ̀rọ̀, àwọn agbófinró tá a ti ń retí wọ́n sọ̀rọ̀. Kí náà sọ̀rọ̀ lé lórí? Lórí autopsy ni. Ariwo táwọn èèyàn pa ó dọ́dọ̀ ọlọ́pàá. Ẹ̀rí pé rhymes tó lápẹẹrẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ariwo táwọn èèyàn pa ó dọ́dọ̀ ọlọ́pàá. Ẹ̀yin èèyàn pariwo títí, ẹni pé autopsy, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni kò yẹ kí autopsy, ẹni kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ pariwo títí, ẹ pariwo títí. Aláyọ̀ láti sọ fún yín pé ariwo yín pàpà dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o. Ariwo tẹ́ ẹ pa ó pàpà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá náà gbáriwo yín, wọn àtórí pé wọ́n ń jẹ̀pà, wọ́n padà fọ èsì padà lórí ariwo tẹ́ ẹ pa o. Ẹ kú ilé. Ọ̀rọ̀ tó ń lọ, current affairs lórí QH Radio tó ayé gbogbo ẹ̀.
Àbí olóòtú.
Torí tí ẹ̀ mọ́ bí tá a fẹ́ ti ka orúkọ yín bẹ̀rẹ̀ ẹ̀ka á máa yẹn lọ́pọlọ.
Ọlọ́run náà ni.
Kíní kan ló máa ń pa mí lẹ́rìn. Ibi tí mo ti rí bílé ayé ṣe rí ni pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká ṣe àpẹẹrẹ pé èèyàn bíi 100 tá a bá gbọ́, èèyàn márùn máa bu yín, wọ́n á ní tẹ̀sán ò dáa.
Ó ti di dandan. Wọ́n bú Jésù gan lórí igi àgbélébù.
95 á sọ pé ẹ ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ pé tí ọmọ bá lọ sí school tó gba 95 over 100, bàbá ẹ̀ máa fún lẹ́bùn pé ìwọ ọmọ ò ṣe dáadáa.
Ó gbìyànjú.
A retí kí èèyàn 100%. In fact, ó ti ẹ̀ jọ mí lójú pé àwọn tó ń praise wa, àwọn náà pọ̀ jù. Ẹ dẹ̀ máa gbọ́, ẹ̀yin èèyàn á máa sọ fún yín pé ẹ má fi sọ́kàn pé tá a bá ti wá yọ sórí fídíò àbí tẹ bá ti ń wò wá lórí tẹlifíṣàn yín, ẹ má rò pé bóyá gbogbo ìgbà ọ̀rọ̀ tí ẹ máa fẹ́ tàbí tó máa tẹ́ yín lọ́rùn la máa sọ. Ṣé ẹ mọ̀ pé tí topic bá ti dé, tí èmi bá ti tẹ́ pẹpẹ rẹ̀, èèyàn méjì ní topic yẹn wà fún: ẹ̀yin tẹ́ ń wò wá lé àti àwọn tó jẹ́ defendant tó ń defend ọ̀rọ̀ yẹn ní studio. Ìtàn bá sọ bó ṣe rí lọ́kàn tí wọ́n náà ṣe sọ yẹn, ẹ̀yin tẹ́ ń wò ó ṣeé ṣe kẹ́ ẹ reason along pẹ̀lú nítọ̀hún, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ rò pé bóńtàn bí ṣe rí kò rí bẹ́ẹ̀. Àgbẹ̀ tuntun dé, àwọn ọlọ́pàá fèsì. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé kẹ́ ẹ lọ́ máa download QH Radio app wa. Ìyẹn fún gbogbo ẹ̀yin yẹn tó bá jẹ́ pé ẹ̀ tí ì máa gbọ́ wa lórí rédíò. Ìtí rédíò yẹn wà fún ni pé àwọn orin lọ́lọ́kan òjọ̀kan tó jórin Yorùbá tó lè máa mú yín kẹ́ ẹ máa rántí ilé, àwọn orin tó dáa gbáà àtàwọn ètò míì tá a máa ń ṣe, oríṣiríṣi àwọn orin tí pété bá ń gbọ́, inú tí yín gan máa dùn, òun la máa ń release ńbẹ̀. Ẹ try kẹ́ ẹ lọ download QH Radio app lórí Play Store fẹ́yìn tó bá jẹ́ pé Android phone lè bá ń lò. Mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa already. Ayé gbẹ̀gbẹ̀ nǹkan wà tí pé kí ètò wa tó lórí YouTube, àwọn ti gbọ́ tán lórí rédíò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin nu Ọlọ́run, torí àfikẹ́ ẹ̀ sanwó fún wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ mọ̀ pé ibi tá a bá ti ń package program tó máa lọ sórí YouTube mi ní bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kan ti ń gbọ́ lọ́wọ́ lórí rédíò báyìí. Ìgbà tá a bá parí ti rédíò program yẹn, tá a wá upload ẹ̀ sórí YouTube, àwọn àtún ọwọ́ á jẹ́ ṣé double benefit ní kí n pé Wọ́n ti gbọ́ rédíò, wọ́n á tún padà wò ní YouTube.
Double benefit ni. Double views.
Double views.
Tó ayé gbẹ̀ngbẹ̀, kí àwọn aráalé.
A kí gbogbo ilé pátápátá pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá wà. Lápá bí ọwọ́ àárọ̀ láṣìwà a ní ká kí n pé a kó àsìkò yìí. Àtúntìdé náà ní orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí ògbé mọ̀ sí Ayébọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ayé fẹ̀fẹ̀, ayé.
Ayé gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀. Now, ẹ má bínú, ẹ fún wa ní ìṣẹ́jú kan. Mo máa ń sọ fún yín pé kò ní da káwọn tí iléeṣẹ́ tí ó believe nínú wa, tí wọ́n gbé polówó ọjà fún wa, kò ní da ká máa fẹjọ́ wa sùn yìí pé à iléeṣẹ́ QH Radio kò gbé wa advert wọn ṣiṣẹ́ àwọn. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan, ẹ jẹ́ ká fi dé iléeṣẹ́ Renix Reshape LLC. Iléeṣẹ́ Renix Reshape, àwọn ní iléeṣẹ́ tí mo ti ń pariwo fún yín pé wọ́n ń ta àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe. Iléeṣẹ́ wọn, Amẹ́ríkà ló wà, Louisiana Street, Suite 900, Louisiana Street ní Houston, Texas. Ibẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape LLC, ibẹ̀ ló wà. Àwọn oògùn ìbílẹ̀ tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àìsàn tàbí àrùn, ó lè jẹ́ inú egungun ló ń ròyìn, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ anywhere nínú ara yín, bóyá ní inú àbí ní ìta. Ẹ gbìyànjú láti pè wọ́n. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa, ṣùgbọ́n tó jẹ́ pé Amẹ́ríkà ni wọ́n ti ń produce ẹ̀ jáde, tìbílẹ̀ ni o. Wọ́n ní Knockout Organic Capsule tó jẹ́ pé yẹn ló máa ń ṣiṣẹ́ fún BP, fún àwọn tó bá ní BP. Oògùn ìbílẹ̀ tí o ṣètò lóyìnbó tí pé tẹ́ bá gbé lura gbẹm ọwọ́ kan ni. Ìkànnì àtàpé ní Flex X Organic fún ẹni tó bá ní àròmọlé eegun àbáwọn èèyàn tí inú egungun bá máa ń ro. Chagablum Trufos, òun ló ń ṣiṣẹ́ fáwọn obìnrin tó bá ti wọ menopause. Ọkàn Organic Capsule, òun ló ń ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart diseases. Gut Revive 40X, ìyẹn náà wà ń bẹ̀ fún àti pé tó bá jẹun kò tètè digest. Cogni M Medium Roast, òun la pè ní bíi tea coffee ni. Ìyẹn wà fẹ́ni tó bá ti sanra jù, tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst láti lè dènà àìsàn inú ara. Prorenix Digestive Enzymes Plus fún ẹni tó jẹ́ pé kò ní lè toilet dáadáa. Wọ́n dẹ̀ ní ọkàn Vanilla Collagen tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí ara yín bá ti gba àlàáfíà tán, tẹ́ bá ń lo ọkàn Vanilla Collagen, ara yín á wá máa dán, á wá máa dà bí ara ọmọ kékeré. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀ wájú.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ Ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè fún yín: +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹnìkan ní òun tí ń dẹ̀ dákọ yín, inú mi sì dùn. Wọ́n ní ẹ bá mi kí ayé everything.
Wọ́n àṣẹfẹ́ máa waste time ara wọn láti máa ṣe àyè gbẹ̀ngbẹ̀, àyè fẹ̀fẹ̀, àyè gbẹ̀ngbẹ̀, àyè gbẹ̀ngbẹ̀. Wọ́n ní ẹ bá mi kí àyè everything. Máa ní mọ̀lọ́dà máa jíṣẹ́. Tó ẹ̀yin yẹn wá, ibi tí à ń lọ ni pé gẹ́gẹ́ bí ariwo tẹ́ ẹ ti pa tàbí kí n ní ariwo tá a pa, torí àjọ ń pariwo náà ni, àjọ ń pariwo náà ni. Òun náà lórí ọ̀rọ̀ tí a sọ pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n wú òkú jáde tán, ló bá di nǹkan tí a gbọ́ nǹkan kan mọ́. Ọ̀rọ̀ yẹn dùn wá torí pé tẹ́ bá tiẹ̀ ń tẹ̀lé wa léṣe QH Radio, àwa believe pé Nigerian Police Force, a gbàgbọ́ pé ọ̀tun ó ti bá wọn àgàgà lásìkò tí wọ́n yan Inspector General of Police tuntun. Ìdí abátẹ́ fún bá wa share program yìí dáadáa ni pé bóyá ọ̀rọ̀ yẹn ò tí ì wà dọ́dọ̀ IG gan, ẹ kúkú yáa fi ìbínú share program yìí. Àní ọ̀rọ̀ Mohbad, ọlọ́pàá mi gan máa fẹ́ regret pé òun kí ló dé tó ń fẹ́ dọwọ́ bo irọ́ lójú báyìí. Ẹ máa share program yìí. Ọ̀rọ̀ ṣẹ́rí ń gbọ́ lọ́n fẹ́ dálé ayé, ọ̀rọ̀ ló fi dá táyé ò bá ní sí mọ́, ọ̀rọ̀ náà ni. Àwọn ọlọ́pàá pàpà sọ̀rọ̀, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ní wọ́n ti fọ èsì ńlá jáde lórí àyẹ̀wò èsì òkú Mohbad. Èmi gangan tá à ń ṣe ètò yìí lọ́wọ́, òun ló pé oṣù 2 tí wọ́n wú òkú Mohbad jáde. Ayé ẹ̀rí pé ọjọ́ ìpè, ẹ̀rí pé ọjọ́ òkè pẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ti ní nǹkan tó fa tí àwọn òfin tí ìfún ilé sí àyẹ̀wò. Àwọn èèyàn ní yẹsìkẹ́ à ń gbọ́. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ní àwọn ò tí ì rí èsì àyẹ̀wò òkú Mohbad gbà láti oṣù 2 tí wọ́n ti ṣe àyẹ̀wò náà. Wọ́n ní ló fà á o. Ìgbà táriwo dẹ̀ pọ̀ tán rí i pé àwọn èèyàn ti ń fa àwọn láṣọ lórí íńtánẹ́ẹ̀tì, òun ló fà á tí wọ́n fi rò pé kán tètè gbé ọ̀rọ̀ náà jáde. Òní tó jẹ́ ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2023 gangan ló pé oṣù 2 gèrègé tí wọ́n wú òkú gbajúmọ̀ olórin hip hop yẹn jáde lẹ́yìn tí ikú rẹ̀ ti fa ọ̀pọ̀lọpọ̀ wàhálà lórí íńtánẹ́ẹ̀tì. Lẹ́yìn tí Mohbad jáde láyé tán ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ní ikú rẹ̀ fa ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyewuye lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn èèyàn wọ́n sì ní dandan ni kí wọ́n tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò láti mọ ohun tó ṣe okùnfà ikú rẹ̀. Ìgbàgbọ́ àwọn èèyàn tiẹ̀ ni pé lásìkò tí wọ́n ń pariwo pé kán tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò yẹn, àwọn ti rò pé tọ́lọ́pàá bá fi lè wúkú ẹ̀ jáde, àṣírí àwọn tó pa kò ní pẹ́, within a week to that time. Ìgbàgbọ́ ni pé àṣírí àwọn tó jẹ́ amòòkùnṣìkà tó pa ó máa tú. Èyí ló mú iléeṣẹ́ ọlọ́pàá náà tán náà fi gbéra tán gbà yẹn ní ẹ bá lọ wú òkú rẹ̀ jáde láti ṣe ìwádìí ohun tó ṣekú pa. Ẹni tó wá jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, lẹ́yìn tí wọ́n ṣe àyẹ̀wò autopsy náà tán, ó fi sórí ayélujára rẹ̀ pé ìwádìí ti parí lórí autopsy nígbà yẹn lọ́hùn, wípé èsì àyẹ̀wò náà òun ló ṣẹ́kù. Àtìgbà náà sì ni gbogbo wa, ẹ má jẹ́ kí n sọ pé àwọn èèyàn, bí gbogbo wa ṣe gbé Ìyábọ̀ dání nìyẹn látìgbà yẹn, a bá fọ́ lẹ́rán, à ń retí Ìyábọ̀ la gbé lọ látìgbà náà títí àárín nǹkan kan. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, wọ́n ní ẹbí Mohbad gangan, àwọn ọlọ́pàá ló sọ̀rọ̀ yẹn o, wọ́n lẹ́bí Mohbad gangan lè sọ fún agbẹjọ́rò wọn láti kọ̀wé ránṣẹ́ sí àwọn dókítà. Ayé gbẹ̀ngbẹ̀kẹ́ máa dé point. Wọ́n ní ẹbí Mohbad lè sọ fún ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn láti kọ̀wé ránṣẹ́ sí dókítà, sí àwọn dókítà tó ṣe àyẹ̀wò kú Mohbad, láti mọ̀ bóyá èsì àyẹ̀wò náà bóyá ó ti ṣe tán àbí kò ì ṣe tán. Nígbà tó ń bá iléeṣẹ́ ìwé ìròyìn Punch sọ̀rọ̀ lórí èsì àyẹ̀wò òkú Mohbad náà, Benjamin Hundeyin ní àwọn dókítà tó ṣe àyẹ̀wò òkú náà kò tí ì fi èsì rẹ̀ lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n ní ìdí gangan nìyẹn tí àwọn ò fi tí ì mú nǹkan kan jáde. Wọ́n lẹ́ẹ̀kan rò pọ́n àtọ́ bá pò lásán pọ́n fẹ́ mú nǹkan jáde ni. Wọ́n ní lóòótọ́ téèyàn bá tọ́ bọnú àpò, nǹkan kan náà lèèyàn fẹ́ mú jáde, ṣùgbọ́n ẹni tí ò sí nǹkan kan ní àpò ẹ̀ tó fẹ́ fàyọ, wọ́n ní yọkàn tó bá pò náà ni àpò yẹn lẹ́kẹ̀rẹ́ pọ̀ tó bọ̀ tẹ́yìn máa rò pé ó ṣe fashion. Wọ́n làwọn ń dúró kí èsì kó tẹ àwọn lọ́wọ́ ni. Ude ní bí ó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti ń gbé ìròyìn káàkiri lórí ayélujára íńtánẹ́ẹ̀tì pé èsì náà ti wà nílẹ̀. Ṣé ẹ mọ̀ pé ariwo táwọn èèyàn pa pé àwọn wọ́n ti gba èsì àyẹ̀wò yẹn, wọ́n ti gba èsì àyẹ̀wò, ariwo yẹn ń dọ́dọ̀ tiwọn náà.
Wọ́n ní ṣùgbọ́n ní tàwọn àwọn kò tí ì rí gbà lọ́wọ́ àwọn tó ṣe àyẹ̀wò kú o. Nígbà tí a bá gbà á tí a sì buwọ́ lù wípé a ti rí gbà, a ti rí èsì náà gbà la máa fi léde, àti pé àwa kì í tẹ̀lé ọ̀rọ̀ wọn ní wọ́n ní wọ́n pé ọlọ́pàá ló ń sọ̀rọ̀. Bákan náà ló fi kún pé àwọn mọ̀lẹ́bí Mohbad lè sọ fún àwọn agbẹjọ́rò wọn láti kọ ìwé ránṣẹ́ sí dókítà tó ṣe àyẹ̀wò òkú Mohbad láti mọ̀ bóyá èsì àyẹ̀wò náà ti ṣe tán. Ó ní tí wọn kò bá lè ṣe bẹ́ẹ̀, àwọn ní láti dúró títí tí wọ́n máa fi àyẹ̀wò náà lé àwọn lọ́wọ́. Ìgbà tí ẹ bá tó fi lé àwọn lọ́wọ́, wọ́n nígbà bá tó fi lé àwọn lọ́wọ́, iná làwọn á tó kéde rẹ̀ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣáájú ni àwọn kan ni wọ́n ti ké sí iléeṣẹ́ ọlọ́pàá pé kó gbé òkú Mohbad fún àwọn láti lọ sí. Nínú oṣù kẹwàá ọdún 2023 ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Ìdòwú Owówà ló dárúkọ àwọn afurasí kan lórí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì gbé wọn lọ sí ilé ẹjọ́. Ní ọjọ́ Ẹtì tó kọjá ní Naira Marley àti Sam Larry kúrò ní àhámọ́ àwọn ọlọ́pàá lẹ́yìn tí ilé ẹjọ́ fún wọn ní bẹ́ẹ̀lì. Tó ẹjẹ́ àkọ́kọ́ mú láti ibẹ̀ yẹn, ayé gbẹ̀ngbẹ̀ Lagos State Police, tàbí kí n sọ pé Lagos State Police Command, wọ́n ní ká sọ fún gbogbo àwọn èèyàn wípé ṣé èwo Lagos State Police Command.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ká sọ fáwọn èèyàn wípé ariwo tẹ́ ẹ pa dọ́dọ̀ àwọn, wọ́n láwọn ò tí ì ní èsì kankan tó jáde ní ò jẹ́ káwọn tí ì fún yín. Wọ́n lẹ́yìn tẹ́ ẹ dẹ̀ ń sọ káàkiri pé èsì ti wà ńlẹ̀, àwọn òfin lẹ̀ ni, wọ́n láwọn ò láìkí rẹ̀ o. Wọ́n lẹ̀ ń parọ́ mọ́ àwọn.
Ẹ ṣeun olóòtú.
Tó ọ̀rọ̀ tí anágán láàárọ̀ yìí nìyẹn tá a rò pé ká tó taari sátẹ́gùn.
Ẹ ṣe olóòtú, a rẹ̀ kí gbogbo etí tó ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí i. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ariwo tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ń pa látìgbà tí wọ́n ti wókù Mohbad, tí wọ́n sọ fún wa pé olóòtú ẹjẹ́ àgbàgbé rìsọ́ọ̀tì ò lè jáde. Àwọn àdẹ̀wà lára àwọn tó ń defend àwọn ọlọ́pàá Nàìjíríà pé àà gbogbo wọn kọ́ nìkan dá nínú ìrẹsì.
Adépọ́lọ́pàá
àwọn tí ó ṣe dáadáa, wọn ò ṣe dáadáa.
Wọ́n ti yàtọ̀.
Tó fi mú program tá a ṣe lánàá tí ẹnìkan fi send voice message pé òun ò bẹ̀rù ọlọ́pàá kankan lórílẹ̀‐èdè Nàìjíríà o, wípé ká gbàgbé result pé result ò lè jáde. Ṣùgbọ́n ó ṣe mí láàánú fún ìròyìn tẹ́ ẹ ká lọ́rọ̀ olóòtú.
Bí
Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó, torí Lagos chapter ní gbogbo news tẹ́ ẹ ká jáde.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Wọ́n dojú ti orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé ọ̀rọ̀ autopsy wa di nǹkan tá a wá ń fà mọ́ra wa lọ́wọ́.
lóòótọ́ Wọ́n ní kò tẹ̀ àwọn lọ́wọ́ o.
Ebi the same similar case náà ló ṣẹlẹ̀ sí Timothy. Wọ́n dẹ̀ gbé autopsy jáde.
Bẹ́ẹ̀ni.
Kí wá ló wá dé tí autopsy ti Mohbad ò lè jáde?
Wọ́n láwọn ò rí gbà ní o.
Ó dáyé sọ pé nǹkan kan ló ń bẹ́ńdì olóòtú. Bí ètò tá a ṣe lánàá náà lápadà síbẹ̀. Ọ̀rọ̀ yìí wọ́n fẹ́ padà dalé Prime Boy àti nọ́ọ̀sì lórí ni. Òun láti padà jáde sọ fún ìyá Prime Boy àti ìyá nọ́ọ̀sì pé wọ́n gbọ́dọ̀ pariwo jáde. Ẹrù tí ì ṣe ti àwọn ẹnìyàn fẹ́ dà lé wọn lórí. Kí ló dé tí autopsy ò jáde? Tí ì bá ṣe pé autopsy kò favour ẹni tó lóbi yóò máa favour. Tí ìbá ṣe pé autopsy ò favour ẹni tó rẹ̀ kó máa favour. Ẹ̀ka nínú àwọn nǹkan tẹ̀ ẹ̀ka tó sì ẹ̀fẹ̀ múnú bí èmi ni pé kí àwọn ẹbí Mohbad kan lọ bá àwọn dókítà.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí agbẹjọ́rò wọn kọ lẹ́tà.
Pé kí agbẹjọ́rò kọ lẹ́tà tó yẹ pé ẹ̀yin agbófinró ẹ ti fi yé wọn pé autopsy báyìí ẹ gbọ́dọ̀ jáde. Tẹ́yìn tí gbàgbára lẹ́pẹ́ autopsy báyìí ẹ gbọ́dọ̀ jáde.
Àti pé ẹbí Mohbad kò ní gbé òkú fún dókítà, ọlọ́pàá ló hand over ilé wọn lọ́wọ́. Ṣùgbọ́n sì wọ́n ní àwọn fọlọ́n búra o wípé nǹkan kò tí ì jáde.
Kò sẹ́ńtì ìfọlọ́n búra olóòtú. Àìmọye àwọn olóṣèlú tó ń kó jẹ tọ́lẹ̀ ìfọlọ́n búra. Àìmọye àwọn olóṣèlú tó ń rúlu wa tọ́jọ́ pé Ọlọ́run náà fi ń búra, wọ́n gbé bábùdà, wọ́n gbé kúrà dání, wọ́n dẹ̀ ń ṣe bó ṣe wù wọ́n, Ọlọ́run dẹ̀ fọwọ́ lẹ́rán. Ṣùgbọ́n látàrí eléyìí tó ṣẹlẹ̀ olóòtú, wọ́n fẹ́ di ẹ̀ tí ì ṣe tàwọn tí wọ́n máa ń pẹ̀lẹ́ lórí ni. Wọ́n fẹ́ padà da ojú ọ̀rọ̀ ìrú ni olóòtú, wọ́n fẹ́ da ẹjọ́ ìrú. Òun láti padà sọ fún ìyá Prime àti ìyá nurse, wọ́n gbọ́dọ̀ pariwo jáde. Tẹ́bàdé ìgbàgbé ọ̀tá sọ́lá náà pé Ìyábọ̀ Òjó ti mislead ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí case.
Wọ́n kàn tiẹ̀ ní táyé bọ̀bọ̀ sọ, wọ́n láwọn ò like rẹ̀ o.
Ẹ kọ́ mọ̀ like ká ní Ìyábọ̀ Òjó tẹ̀sẹ̀ bọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ ni.
Wọ́n ní kàn mọ̀ like.
Bóyá autopsy go ti jáde. Ṣé Ìyábọ̀ Òjó tẹ̀sẹ̀ bọ̀rọ̀ Timothy?
Kò sí mẹ́, kò dá sí.
Ìyábọ̀ Òjó dá sọ̀rọ̀ Timothy, bóyá wo tọ̀rọ̀ Timothy dé.
Kò dá sí.
Àwọn media ni wọ́n jáde sọ̀rọ̀ Timothy.
Ẹ rí pé gbogbo media lágbàáyé.
Àwọn media tó pariwo ọ̀rọ̀ Timothy jáde.
At the end of gbogbo ẹ̀.
Ṣùgbọ́n owó tọ̀rọ̀ Timothy dé, autopsy jáde pàtó yẹ kó jáde. Ojú àwọn aṣẹ́bíyàn. Ṣùgbọ́n gbà tí Ìyábọ̀ Òjó máa bẹ̀rẹ̀ tiẹ̀, ó pariwo Naira Marley ní. At the end of the day, òun àti Naira Marley jọ ní issue pẹ̀lú ara wọn ni. Ìwọ tó pé ẹni pé Marlian family ni ẹ, tó ti ń gbé fúlàfọ́ tó ti káwọn ọmọ ẹ lọ síbẹ̀, ta ló mọ̀ pé òun káwọn ọmọ lọ síbẹ̀? Ta ló mọ̀ pé wọ́n fi ògùn báyà àwọn ọmọ ẹ jẹ́? Ó ṣe wá jẹ́ sígbà tọrọ ọ̀rọ̀ Mohbad wá ṣẹlẹ̀, Ìyábọ̀ Òjó ó mislead ogunlọ́gọ̀ àwọn èèyàn lórí ọ̀rọ̀ Mohbad. Ìyábọ̀ Òjó náà kọ́ ni àparò mọ́ jáde nísìn. Ṣáàgbárò Ìyábọ̀ Òjó mọ́ mi ti tẹ́lẹ̀?
Wọ́n tiẹ̀ ní Ìyábọ̀ Òjó kọ kínní kan sórí péjì ẹ̀ ní.
Ó dẹ̀ ní àwọn tó dike náà ń jáde ní ìsìn pé àwọn fẹ́ gba òkú Mohbad pé káwọn lọ sí. Ṣáwọn jẹ́ bí wọn ni? Báwo ni Ibo ṣe tán mọ́ Yorùbá? Ṣé tó dike ṣó ń jẹ́ bí wọn ni? Òun lẹ́sẹ̀ ni pé ìta àfọ́sínú fèrè ní fèrè ń fọ́ jáde tí wọ́n lọ́wọ́ àfọ̀ ẹ pé kọ́lọ́pọ̀ over 2 months tẹ́ ti wókù jáde, ẹ̀ rí autopsy result mú jáde fún wa. Ẹ wá láwọn dókítà ti parí autopsy. Ṣé autopsy 100 náà ń ṣe ni? Tó bá tẹ̀ ìjọ autopsy 100 gẹ̀ tí wọ́n pa náà ń ṣe, at least autopsy yẹn 60 ó ti jáde, àmọ́ ti 40.
In fact, tó bá ti tí gbogbo èèyàn bá fẹ́ jáde, ṣe bí wọ́n máa àwọn tó máa ṣe autopsy kì í ṣe yẹn kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa pín káàkiri káàkiri.
Autopsy wà tí jáde, autopsy èèyàn kò tí jáde. Bí ẹ o tí kọ́là kan sọ lánàá pé tó bá jẹ́ ọmọ gómìnà ni wọ́n pa, àbí tó bá jẹ́ ọmọ deputy governor ni wọ́n pa.
Ẹ̀ ń tán ta oúnjẹ ládùúgbò yẹn.
Wọ́n ti kó gbogbo wọn. Wọ́n ti kó gbogbo wọn.
Gbogbo ọlọ́kadà, ṣé ẹ rántí pé wọ́n náà fi ọ̀kadà gbé òkú Mohbad?
Gbé òkú Mohbad, bẹ́ẹ̀ ni.
Ọlọ́kadà yẹn wọ́n yẹ wà ọlọ́kadà yẹn ẹ, gbogbo àwọn òṣìṣẹ́ hospital tí wọ́n kàn tiẹ̀ fojú kan.
Tí wọ́n fojú kan, bẹ́ẹ̀ ni, àwọn dà.
Àwọn wọn á kó gbogbo wọn.
Wọ́n kó gbogbo wọn.
And by now
Ẹ tó declare pé ó kú, wọ́n kó gbogbo wọn.
Àṣírí ó dẹ̀ tí wàá tú.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Mohbad yìí, àwọn tó wà bẹ́ẹ̀ kan tó fi kú gan tó fi ṣe ogun ẹ̀, wọ́n ń sùn wọ́n jínú ilé ni. Wọ́n ń sùn wọ́n jínú ilé ni. That means pé òfin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹni pa sọ̀rọ̀ kan lórí.
Ẹ̀dẹ̀ máa jáde máa sọ pé nobody is above the law. Ẹ máa ní nobody is above the law. Òfin òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. If as at today, tábìlì Mohbad bá ṣe wà nílé tó ń sùn tó ń jí, tí Wùmí wà nílé tó ń sùn tó ń jí, tọ́lẹ̀ ń jẹun, crime suspect ni wọ́n, torí pé Prime Boy tí ó sì mẹ́tì gbà tí sílẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n gbé wọ́n tì mọ́lé.
tó sì ń jẹun,
Ẹ tó fún lábẹ́rẹ́ tó ń lọ tí ó mọ̀ tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ń lọ, wọ́n gbé wọ́n tì mọ́lé.
Pẹ̀lú pé Prime Boy ó sọ tẹnu ẹ̀ jáde.
Ó sọ tẹnu ẹ̀ sínú àtìmọ́lé ló wà. Àwọn tó wá wà nínú sílẹ̀ tó fi kú, tó fi lọ gbé, tó fi sí ẹ̀ ṣe anything pẹ̀lú wọn, autopsy ò jáde. Ìtọ́tọ́sí ò fi jáde gan, ṣé DNA gan, ṣé lè ṣe DNA test?
Ẹni pé ariwo DNA títí tí àwọn yẹn.
Ó bí pé wọ́n ti rí autopsy, autopsy ò favour wọn ni. Wọ́n ti rí autopsy, kò favour àwọn tó fẹ́ kó favour ni.
Àwọn dẹ̀ láwọn ò tí ì rí rárá, wọ́n láwọn ò tí ì rí gbà.
Ẹ wá ní káwọn ẹbí Mohbad ká sọ fún lọ́ọ̀yà pé ká kọ ìwé fún autopsy ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Wọ́n ní kó lọ béèrè pé só ti jáde pé.
Ó mì pé gbogbo tí ogunlọ́gọ̀ èèyàn ń sọ láti oṣù 2 sẹ́yìn pé olóòtú ẹja gbàgbé àwọn ọlọ́pàá Nàìjíríà, wọn lè gbé result gidi jáde, ṣé kò wá ṣẹlẹ̀ báyìí?
Tó ráwọn èèyàn ń pariwo àwọn
Bá a ṣe defend àwọn ọlọ́pàá wa tó pé àárí ọwọ́ àtẹsẹ̀ tó gbé nípa ọ̀rọ̀ Timothy, ipe eléyìí wọ́n gbọ́dọ̀ gbé ọwọ́ gidi.
A defend. Especially àwọn ọlọ́pàá tí ààrẹ tuntun ti ẹ̀ṣẹ̀ yẹn ó ti yan IG tó.
Ìrẹ̀wẹ̀sì ọ̀kẹ́ tí ń bèèrè mi lójoojúmọ́ pé ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí, ṣé kò ní wá ta báyìí tó ń gbìjà àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà?
Ẹbí ọkàn kan lèmi gan fi ń gbé.
Bí ẹ ṣe ń ka ìròyìn mú wèé pé bí ẹ ṣe ń ka ìròyìn mú wèé pé níbo ni ìròyìn bẹ́ẹ̀ já sí, wọn aláwọ̀ tí àwọn ò rí autopsy gbà. Ẹ̀yin agbófinró orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ rí autopsy gbà lọ́wọ́ àwọn dókítà. Ta ló láṣẹ láti gbọ́ autopsy result jáde? Ó ṣe wá jẹ́ pé àwọn alérò tọrọ mú jáde lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n lè bá ń ṣẹlẹ̀, ǹjẹ́ àwọn tó wà lókè òkun, ṣé wọ́n lẹ́mìí àti wálé?
Wọn ti ẹ̀ lẹ́mìí àti wálé.
Ṣé wọ́n lẹ́mìí àti wálé láti wá lóṣù kẹ́lẹ́ pé káwọn tẹ̀ wá bẹ ilé bàbá àwọn wò?
Wọn lẹ́mìí
Àwọn tá a pè lọ́lọ́pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, kí ọkàn wọn lè balẹ̀ pé àwọn tó ń ṣọ̀yàn ni.
Wọn lẹ́mìí àti wálé o.
Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tọ̀rọ̀ wá pé àwọn gan ni wọ́n ń ṣọ̀yàn, ipe àwọn ni wọ́n ń dáàbò bo aráàlú, àwọn gan ni wọ́n ń ṣekú pa aráàlú. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ṣekú pa aráàlú.
Ẹ̀ẹ́dẹ́ sọ pé nobody is above the law. Níbo result wà? Báwo result ò ṣe jáde for over 2 months?
Wọ́n là ń fọlọ́ ń búra o, wọ́n làwọn ò rí.
Olóòtú, kò sẹ́ni tí ò lè fọlọ́ ń búra. Àwọn olóṣèlú tó ń rúlu wa, tó ń kó àjẹsẹ́ fọlọ́ ń búra ni.
Ní kìíní yẹn wọ́n
Ṣé ṣùnà múdà tó fi ń búra? Ẹni wẹ́ẹ́ bá ti kúrò àná múdà tó fi ń búra.
Wọ́n ní kẹ́ ẹ mọ́rùn pọ́n parọ́ là ń fi ní pẹ́ kí ẹbí rẹ̀.
Let's call a spade a spade. Àwọn ọlọ́pàá Nàìjíríà, wọ́n fẹ́ dojú ẹjọ́ rú ni. Wọ́n fẹ́ dojú ẹjọ́ rú nígbà tó yẹ pé ìyàwó mi ọlọ́pàá ni.
Ah.
Ìyàwó mi tó lè protect Mohbad, tó lè protect ọkọ ọmọ ẹ̀ láti jọ ẹ̀, ọmọ wa kú tán, àbúrò ẹ̀ wá fún láṣọ pé aṣọ protection kó mọ jù sínú pósí. Ẹ̀yin lè protect ọmọ tí yín nìsín, ṣùgbọ́n ẹ̀ lè protect ọkọ ọmọ tí yín tó mú wálé nígbà tó wà láyé. Kí ni gbogbo eléyìí fọgọ́ ṣe kólóòtù?
Mo ṣẹ̀ wá rántí ọ̀rọ̀ tá a sọ níbẹ̀rẹ̀ ètò ìjọ ní ẹ̀ ń pé bá a ṣe ń sọ̀rọ̀ lọ lórí ètò yẹn ni bàbá kan fi message kan ránṣẹ́ sí wa. Ibẹ̀ ni bàbá yẹn ti sọ pé ẹ sọ fún gbogbo èèyàn tó bá wà Nàìjíríà, má jẹ́ kán pa ẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá pa ẹ́, wálé ní wá lọ́la, ilé ẹjọ́, story ló máa dà. Tó bá ti mọ̀ pé ò lágbára láti lè jà, tó dẹ̀ ní boys tí wọ́n ló máa kó kiri, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi wọn bá ti ń jà tàbí tán ti ń ágìw, má bá wọn débẹ̀.
Ìgbà tí mo ti wo gbogbo right up Wùmí nílé ẹjọ́ alákọ̀ọ́kọ́, mo ti mọ̀ pé ibi tó ń gbọ́rọ̀ ìlọ, wọn ò fẹ́ jẹ́ kọ́rọ̀ ìlójútùú ni.
Bàbá yẹn fi kún ọ̀rọ̀ ìjọ náà lọ́hùn.
Wọn ò fẹ́ jẹ́ kọ́rọ̀ ìlójútùú yìí, olóòtú.
Bàbá yẹn sọ ní ọ̀rọ̀ ìjọ náà lọ, wọ́n nídìí tán fi sọ̀rọ̀ yẹn fún wa ni pé àwọn ti mọ̀ pé ọmọ aláìní nǹkan kan tó bá fẹ́ jẹ́ èèyàn kò gbọ́dọ̀ máa ronú bí gbogbo èèyàn.
Bí gbogbo èèyàn.
Ọjọ́ yẹn náà fún wa pé a son of nobody that want to become somebody, must not think like everybody.
Somebody.
Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àjẹkún ìyà ló ní tó wọn á máa jẹ.
Lórí nípa ètò tá a ṣe lánàá, ó dà pé àwọn ẹbí Mohbad àti bàbá Mohbad, ohun tí wọ́n padà ṣe náà nìyẹn. Tí àwọn ọlọ́pàá tó bá ṣe tẹ́tù wọn fún wa ní autopsy result, Ọlọ́run á gbé result tiẹ̀ jáde, kán lọ gba òkú Mohbad.
Ah, result máa ní agbára.
Kán Kán lọ sí òkú Mohbad ní Kẹrẹ́ Èkìtì, kán lọ sí síbẹ̀, kán wá ṣe ní lànà ti àṣà àti ìṣe.
Kan mọ̀ pé Jésù lágbára lóòótọ́ láti ṣe Ṣùgbọ́n kan fi ti Késárì fún Késárì.
Kán rókù Mohbad. Kán gbé òkú ẹ̀ lọ sílé, kán lọ sí Ìkẹrẹ́ Èkìtì, kán rókù Mohbad, kán rán òkú ẹ̀ níṣẹ́. Ẹni tó bá ti lọ́wọ́ ọdún kú ẹ̀, kó lọ ṣe wọ́n lọ́ṣẹ́.
Ẹnìkan fọ̀rọ̀ kan ránṣẹ́ lánàá, wọ́n ní bàbá ò gbọ́dọ̀ máa fojú kan òkú ọmọ ẹ̀. Wọ́n ní eléyìí tó wà lẹ́yìn ti kọjá bẹ́ẹ̀ o.
Eléyìí ti kọjá bí, olóòtú.
Bàbá fojú rí nǹkan ẹ̀, kó má ràn yẹn lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kó má ràn yẹn lọ, kó lọ, èyí ti kọjá mi ìfẹ́.
Kó má lọ gbé òkú ológun kan fún ẹ pé
Àní ẹni ẹ lè change òkú, mo ní ha.
Olóòtú, nígbà tí ọ̀rọ̀ autopsy ò jáde, ṣé wọ́n lè change òkú ni? Wọ́n lè change òkú kí bàbá tó ní ọmọ ẹ̀ kó lọ confirm òkú ọmọ ẹ̀.
Mo gbọ́rọ̀ yẹn báyìí, ẹ̀rù dẹ̀ bà mí, mo ní ha.
Àìmọ̀ ibi tí bàbá ti ń fojú kan òkú, àìmọ̀ ibi tí bàbá ti kí bàbá lọ fojú kan òkú ọmọ ẹ̀. Tí wọ́n bá gbé autopsy jáde, kí rẹ̀wẹ̀sì ọkàn má bá àwọn èèyàn. Fine, ṣé bókù Mohbad wà ní mọ́ṣúárì, kí bàbá Mohbad àtàwọn ẹbí àwọn Mohbad kán lọ gba òkú ọmọ wọn, kán má jẹ́ kí òkú ọmọ wọn ráre, kán fi òkú lẹ̀ fọlọ́, kán gbàgbé ọ̀rọ̀ autopsy, bóyá yóò jáde, bóyá kò jáde.
Kán fìjà fọlọ́.
Kán lọ sin ọmọ ní Ìkẹrẹ́ Èkìtì, kán lọ sí sínú bàbá ẹ̀, kán wá ṣe nílànà àṣà àti ìṣe, kán lókun ọmọ yẹn níṣẹ́.
Kí autopsy tọ̀dọ̀ náà wá jáde.
Bẹ́ẹ̀ ni, autopsy ọ̀dọ́ làwọn á jáde.
Ah, autopsy tọ̀dọ̀.
Autopsy ọ̀dọ́ làwọn dẹ̀ ní network tí kò kì í fail ni.
Ìyẹn ò bá
Ẹ tó bá ti lọ́wọ́ nínú òkú Mohbad, kí ìyà máa jẹ lọ láti ibẹ̀, kí òkú máa strike lọ, kí òkú Mohbad strike lọ.
Ilé ayé àbí ilé ayé náà kọ́.
Nítorí pé over 2 months ẹ ti wú òkú, ẹ wá fòkú ọmọ rẹ̀ nínú fridge. Bàbá ọmọ gan ò lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Àwọn tó yẹ kó sọ̀rọ̀ sí bàbá ọmọ lọ́mọ, wọ́n ń sọ̀rọ̀ sí pé aṣọ ọmọ rẹ̀ ló ń wọ̀.
Ah, ẹ̀yin náà ti gbọ́.
Wọ́n láṣọ ọmọ ẹ̀ ló ń wọ̀. Àwọn tó wá dẹ̀ ń sọ bẹ́ẹ̀, àdúrà tá gbà fún wọn ni pé irú tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad yóò ṣẹlẹ̀ sáwọn náà.
Ẹ̀yin náà ti gbọ́.
Kọ́ mọ̀ bó ṣe ń rí lára.
Ṣé ẹ ti gbọ́ kọ̀ọ̀rọ̀ aṣọ?
Bẹ́ẹ̀ ni.
Ó ti ẹ̀dá tí èṣe mi mọ sọ fún yín.
Àwọn kan dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ wò títí títí, ẹ̀dẹ̀ sọ̀rọ̀ sí bàbá ọmọ ọlọ́mọ.
Bọ̀tẹ́ dúró náà.
Bí ẹgbẹ́ condition tó wà inú ẹ̀dùn sí condition tó wà òun ṣe ń gbàdọ̀ fáwọn tó ń sọ̀rọ̀ sí pé condition tí bàbá Mohbad wà o, Ọlọ́run jẹ́ kínú ọmọ ju àwọn náà bẹ́ẹ̀.
Tábà tiẹ̀ Ẹ̀dùn tábà tiẹ̀ wà ní ká sọ, ṣé ó wọṣọ Mohbad yẹn, ẹ̀ṣẹ̀ tó nìyẹn ni?
Káwọn condition bẹ́ẹ̀. Ṣé aṣọ tí Mohbad wọ̀ ń gba ẹ̀ṣẹ́ kọ́kọ́ Mohbad sí? Àbí tí Mohbad bá wọṣọ red, tí bàbá wọṣọ red, ó ti wọṣọ ọmọ nìyẹn. Àbí tó bá wọṣọ white, tí Mohbad náà wọ white ní ojú ayé ẹ̀, ó ti wọṣọ ọmọ nìyẹn. Tó bá ti wà á má sọ ọmọ rẹ̀, tó bá ti ẹ̀ wọ, kí ni tàwọn èèyàn? Àwọn èèyàn wọn ìran tí wọn míwàá ẹgbàá àtàrí ló social media tó ń pariwo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn kan burú jà ju ti bàbá Mohbad lọ.
Ó burú jáì.
Ju ti bàbá Mohbad lọ.
Àwọn ibi tán ẹ ló ń wọṣọ ọmọ ẹ pé kò lójú tì, bóyá òun gan ló pa ọmọ ẹ. Wọ́n ní bóyá òun gan ló pa ọmọ ẹ. Àrò tá a máa pa náà ní sí ni pé nígbà tí autopsy ò jáde, tí wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí a mọ̀ nǹkan tó torí autopsy ló máa put wa through ikú tó pa Mohbad. Láyé john olóòtú ní ayé àwọn bàbá bàbá wa kò mọ̀ sí tó ń jọ́ autopsy.
Kò sí nǹkan autopsy tàtọ̀dọ̀ Ọlọ́run ni.
Tí ikú èèyàn bá rú wọn lójú, wọ́n ní autopsy tí wọ́n.
Autopsy Ọlọ́run ni. Ti pé yẹn.
Autopsy àwọn bàbá bàbá wa dẹ̀ ní pápápá ní.
Ẹ̀yẹn ò ní Àdá olójú méjì ni yóò jẹ.
Nẹ́tíwọ̀kì ò fẹ́ẹ̀lì rí. Kí ló dé jẹ́ pé ẹ̀sìn wa gba gbogbo tiwa? Bàbá Mohbad, ó dà pé níbi tá a bá dé, wọ́n pàtẹ́sí, wọ́n gbé ẹ̀sìn sẹ́gbẹ́ kan.
Tí wọ́n bá dẹ̀ lè gbé sẹ́gbẹ̀ kan, kán yọ̀ǹda òkú yẹn fún family wọn.
Wọ́n ti ẹ̀gbẹ́ sẹ́gbẹ́ kan níbi tá a bá ṣe òkú tán, wọ́n wà lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ tí ẹ mọ tí mò ń sọ, àníkákùn wọn tiẹ̀ lè gbé ẹ̀sìn wọn sẹ́gbẹ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Ká wá gbé òkú ẹ̀ fún àwọn ẹbí wọn.
Àwọn ẹbí ká lọ sí sílé.
táwọn ò nírú ẹ̀sìn yẹn táwọn ń ṣe tìbílẹ̀.
Táwọn ò nírú ẹ̀sìn yẹn. Ká lọ-
Ẹ lágbájá àti lágbájá, mo hand over òkú ilé, èmi ò lè bá yín ṣe.
Bẹ́ẹ̀ni.
Èmi àti Jésù lájọ wà.
Kọjá ká rán Mohbad níṣẹ́.
Ẹ̀yin ẹ bá mi ránṣẹ́ kó mi lọ́wọ́ sí bọ̀tẹ́ yẹn lọ síbẹ̀. Torókù yẹn ò wọ́n gbọ́dọ̀ wòrán bẹ́ẹ̀.
Wọ́n gbọ́dọ̀ wòran, wọ́n gbọ́dọ̀ fìyà jẹ òkú Mohbad gbé.
Ǹjẹ́ mo tó ń dùn mí jù pé gbogbo àgbáyé ló ń wo Nàìjíríà, ojú gbogbo àgbáyé ló wà lára Nigerian Police Force.
Kò sẹ́ni tó kọ̀ jáde tó sọ pé àwọn olóòtú gbogbo àwọn akọ́lẹ̀ tí a máa dá wọn lò onígbà gbogbo pé àwọn ọlọ́pàá Nàìjíríà máa ṣe dára. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ rí. Ó kálukú dó lójú yẹn pé wọ́n ní fún one result gidi ni. Ó dẹ̀ padà ṣẹlẹ̀. Ó dẹ̀ padà ṣẹlẹ̀.
Ìtìjú ni o.
Kíyà prime boy máa sùn o, kíyà nọ́ọ̀sì máa sùn, nítorí pé àtúpadà mẹ́jọ tó tún máa gbé jáde, wọ́n máa padà di ẹrù tí ì ṣe tàwọn ọmọ wọn lé wọn lórí. So káwọn kan máa sùn, kan pariwo jáde, kí bàbá Mohbad náà kán dẹ̀ dúró, kó wá dúró ṣe bí ọkùnrin báyìí, kán lọ gba òkú ọmọ wọn.
Ìgbà tí mo rí ìròyìn yẹn tó jáde, tí mo rí pé àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ lórí autopsy, inú mi ti dùn. Àfìgbà tí mo ka àwọn content tó ń bẹ ń sálẹ̀ rẹ̀, tí mo rí pé orí autopsy ò tún ti jáde náà ni.
Kán lọ gba òkú ọmọ wọn lótú.
N tí ẹ kọ́kọ́ fẹ́ kà jáde, mo kọ́ rò pé àbí kí n má kàròyìn jáde ni.
Ebe àwọn kan máa ń ṣẹjọ́ tó máa bá débi pé àwọn ò ṣẹjọ́ mọ́, àwọn fìjà fọlọ́njà.
Bẹ́ẹ̀ni, ẹlòmíì àgàgà tó bá ti rí pé ẹni tó ń bá fàpágbára wọn, wọ́n rí pé tó ń lágbára.
Àwọn kan fìjà fọlọ́njà.
Wọ́n kàn rò pé káwọn padà sọ́dọ̀
Kán lọ gba òkú Mohbad, torí mi sọ pé bí òkú ọmọ ṣe wà ní mọ́ṣúárì, bàbá Mohbad ò ní lè ṣe tó yẹ kó ṣe.
Kódà kò jọ́dún 2.
Kò ní lè bọ́ sí gbòòrò. Kò ní lè bọ́ sí gbòòrò, kò ní lè free, torí pé òkú ọmọ wà ní fridge.
Ẹni yẹn ò ní lè free.
Kéré ṣe pé òkú ọmọ tí gbogbo èèyàn mọ̀, gbogbo àgbáyé ló mọ̀. Tẹ bá lórí TikTok, orí Mohbad ni.
Ẹni yẹn ò ní lè free.
Orí Facebook, orí Mohbad ni. Social media, orí Mohbad ni. So tí bàbá bá ń jókòó tó wà ní gbogbo ilé, báwo ni inú ẹ̀ ṣe fẹ́ dùn?
Kò ní lè ṣe.
So better káwọn ẹbí bàbá Mohbad àti bàbá Mohbad ká lọ gba òkú ọmọ wọn, ká lọ sí. Ìjọba òṣèlú sọ pé àwọn ò ní fòkúlẹ̀.
Wọn ò lè sọ yẹn.
Ká lọ gba òkú ọmọ, ká lọ sí, ká lọ ṣe nílànà tí ẹ̀sìn àbáláyé.
Tọ́ba tíjọba bá tọ́ sọ pé òkú ti dòkú, ìjọba ńkọ́?
Òkú ò lè dòkú ìjọba torí pé ọmọ ò jalè, ọmọ ò jalè, kò dẹ̀ ṣiṣẹ́ ìjọba. Ìta fẹ́ ní pé kẹ́ bá autopsy òkú ìṣòkú ìjọba, ká lọ gba òkú ọmọ wọn, ká lọ sí òkú ọmọ wọn, kádẹ̀ rán òótọ́, kí á dẹ̀ fi àṣà àti ìṣe wa káfíńrán Mohbad ṣe àwọn tó lọ́wọ́ nukú ẹ̀ kó lọ ṣe wọ́n lọ́ṣẹ́.
Autopsy ò lè jáde. Mo gba text message kan lánàá. Bàbá yẹn sọ sínú message, wọ́n ní tó dùn àwọn jù ni pé kí ló dé gan tó fi lọ wókù yẹn. Wọ́n ní ebi wọn bá kú ti jẹ́ ká gbà fọlọ́hún, ọmọ ti kú, bàbá ti gbà, ẹbí ti gbà, oníkálukú ti mú mọ́ra. Wọ́n nígbà tó ọlọ́pàá mọ̀ pé àwọn ò ní ṣiṣẹ́, Kí ló dé tán lọ wú?
Kí ló tán lọ wókù fún? Ibi tán sí sí gan, wọ́n lè lọ rókù ọmọ yẹn gan láti bẹ̀.
Ẹjọ́ tó wà lẹ́dẹ̀ẹ́ ní kò ju pé wọ́n wú jáde lọ.
Ipò wú jáde lọ.
Because ọ̀rọ̀ yìí ò bá títí lo nǹkan bíi one week tí ò bá fi die down. Àwọn ọmọ kan kú o, Mohbad ló ń jẹ́ o.
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé Ìyábọ̀ Òjó ó mislead ogunlọ́gọ̀ àwọn èèyàn. Ẹ̀ tó bá máa gbọ́ kó gbọ́. Níbo ni Ìyábọ̀ Òjó ẹ wá wà lónìí báyìí? Ká má gbàgbé pé Ìyábọ̀ Òjó nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ó pariwo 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 títí tí Bàbá Ìjẹ̀ṣà fi lọ sẹ́wọ̀n ni. Níbo ni Ìyábọ̀ Òjó wá wà báyìí tá a gbariwo ẹ̀ mọ́? Kọ́jọ́ tó yẹ ká mọ̀ bíra wa nìyẹn. Ibẹ̀ ló yẹ ká sì mọ̀ pé Ìyábọ̀ Òjó ní personal issue pẹ̀lú Naira Marley ni òun ló ṣe gbé wọ ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad. Ṣùgbọ́n torí ọwọ́ tí Ìyábọ̀ Òjó gbé nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà lárí pé à Ìyábọ̀ Òjó fẹ́ fight for justice. Ìyábọ̀ Òjó ò fight for justice, ara ẹ̀ ló ń jà fún. Òun àti Naira Marley jọ ní issue tara wọn ni. Kò dẹ́ kó gbé wọ sí ọ̀rọ̀ issue Mohbad kò ṣe Mohbad. Bọ́ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó kọ́kọ́ pa láti bẹ̀rẹ̀ pé Naira Marley àti Sam Larry ló pa Mohbad, òun ni ogunlọ́gọ̀ àwọn èèyàn follow. Níbo ni Ìyábọ̀ Òjó wá wà báyìí tá a fi gbáriwo ẹ̀ mọ́?
Ah, ó mà lágbára o, ó mà lágbára o. Ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ la sọ fún yín yẹn. Ẹ já kó ikú pamọ́, Kó fi dénú next program.
Ṣùgbọ́n olóòtú, ẹ má gbàgbé, ẹ bá pariwo pé ìyá Prime Boy kó pariwo ara ẹ̀ síta.
Kó má sùn.
Kó má sùn. Tó bá jẹ́ táwọn èèyàn sọ náà ni kó ṣe, kó lọ sí governor's office, kó lọ pariwo ń bẹ̀. Nígbà tó wà fi pariwo one hour, á rí social media tí ó gbé àtàyàwó tó tiẹ̀ ní fóònù lọ́wọ́, wọ́n á ti máa record ẹ̀.
Bẹ́ẹ̀ níbẹ̀ rí ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe fún un nígbà kan.
Kó lọ pariwo ní social media, kíya nọ́ọ̀sì náà kó má sùn. Tẹ́ bá léèyàn ẹ lọ́lọ́, tẹ́ bá pariwo jáde, amarẹ́ tó máa dìde fún yín, because ètò àrítọ́ sọ́ọ̀sì ò jáde yìí, àmọ́ tó máa padà ṣẹlẹ̀, àmọ́ tó máa padà ṣẹlẹ̀, bóyá etí àwọn Prime Boy ṣe náà máa dìlé wọn lórí, etí nọ́ọ̀sì ò ṣe náà máa dìlé wọn lórí, olóòtú.
Pé kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé kí wọ́n má dákẹ́, kán pariwo jáde dáadáa.
Apá tó dùn ni èèyàn kì í gbàgbé sábẹ́ aṣọ.
A jẹ́ pé a tó pàdé ní next program lágbára Ọlọ́run. Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká sọ fún ipò tán lẹ́nu ni ó kù nìkún. Ayé gbẹ̀gbẹ̀, ẹ dágbére fáwọn èèyàn.
Ó jẹ́ pé inú wa ò dùn torí autopsy tó sọ pé Wọ́n àti ìfọwọ́n pé káwọn ẹbí Mohbad kan lọ máa pe lọ́ọ̀yà wọn.
Ẹ wọ́n ní kò jáde. Kán pe lọ́ọ̀yà.
Kọ́ lọ máa
Kán kọ̀wé. Wọ́n ti ní kán kọ̀wé.
Ìwé tí ẹ sọ fáwọn ẹbí Mohbad láti one month ago kankan pé kọ́kọ̀wé. Èmi ò ní sọ kankan, ṣùgbọ́n èmi ò sọ pé àwọn ọlọ́pàá Nàìjíríà Lagos chapter, ẹ̀yin nu, Ọlọ́run nu. Tó bá jẹ́ pé bọ́n ṣe fẹ́ gbé gbanú àwọn nu, Ọlọ́run nu. Torí ìdáyọ̀ bá sọ láwọn mọ́ ẹni pé ayébọ̀wọ̀ ti sọ báyìí o, àwọn nu, Ọlọ́run nu.
Autopsy tọ́lọ̀ ló le jù.
Tọ́lọ̀ sí ló le jù.
Tó bá jáde.
Bẹ́ẹ̀ ni, àwọn nu, Ọlọ́run nu.
Ẹ já máa lọ, ká dágbére for now.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ pátápátá, kó nígbà tá àtijọ́ máa pàdé. Èmi tí ń tòótọ́ Abímbọ́lá Lágbàjú tí òwe mọ̀ sí ayé gbogbo ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé fẹ̀fẹ̀.
Ó ti dáyé gbogbo ẹ̀ bá a ti kó gbogbo ẹ̀ pọ̀.
Tó ẹ̀yin yẹn wá, ẹ ṣé gan tẹ̀ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. A tún pàdé. Ẹ jẹ́ káwa náà lọ sẹ́ omi díẹ̀ mu, àbí ayé bọ̀bọ̀, káwa náà lọ mu omi díẹ̀.
Ká lọ mu mineral.
Tá a bá ṣe ẹ má débi mineral mi, èmi mo ní mineral.
A ti sọ lórí ètò.
Ká mú wá wà ní méjì náà ló kún bẹ́ẹ̀.
Ẹ wá wà náà
Ẹ á pè mú ngò kọ̀ọ̀kan. Àwọn àṣìbò náà ṣe máa ń ṣe tí ẹ bá mú nǹkan tí wọ́n fi kò kanra wọn.
Ẹ cheers.
Ẹ ṣe ẹ̀yin yẹn wà á tún pàdé lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o.